Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọ Yorùbá pàtàkì, ẹ̀yin ọmọ Yorùbá tó ṣẹlẹ̀ ń jọ. Ohun tí mo mú wá sí ojú ìwòran wa gẹ́gẹ́ bí ẹ ti ń wò nínú ẹ̀rọ alágbèéká wa yìí náà ni à ń pè ní ewé rínrin. Ewé rínrin. Ṣé ẹ rí ewé ọwọ́ mi? Ah, ó jẹ́ ju ajẹ́bí idán náà máa ń pè é. Ṣé ẹ rí ewé ọwọ́ mi? Ṣé ẹ rí tí ẹ bá jẹun tí ó dà, tínú yín kún gbáà, ewé ọwọ́ mi yìí, ẹ lọ mú, ẹ sànù, ẹ tú, ẹ já, kẹ sànù, kẹ wá fi iyọ̀ kékeré gbó, kẹ wá mú. Gbogbo ohun tí ó dà nínú yín yẹn, oúnjẹ yẹn máa dà ní lọ́wọ́ kan. Gbogbo ìdọ̀tí ara gan, ṣe mọ̀, àti ṣúgà lóúnjẹ tá ń jẹ, tá ń pè ní carbohydrate, táwọn olóyìnbó ń pè ní carbohydrate, ìdọ̀tí ti pọ̀ jù. Ẹ jẹ́ kí ẹ mú ewé ọwọ́ mi náà bí mo ṣe sọ yìí, gbogbo ẹ̀ ló máa bá yín fọ̀ dànù. Ara yín á wá wálẹ̀ gbáà, àgọ́ ara yín á gba àlàáfíà gbáà. Ewé ọwọ́ mi ni. Ṣé ẹ tún wá rí ewé ọwọ́ mi? Ẹ mú, ẹ sànù, ẹ dẹ̀ lè má sàn bí ò bá sà ti ní ìdọ̀tí. Ẹ gún mọ́ ọṣẹ dúdú tàbí ọṣẹ ìwẹ̀ yín. Bẹ́ẹ̀ bá rí ọṣẹ Ghana ni o. Gbogbo ọṣẹ tẹ́ ẹ bá ṣàfihàn wẹ̀, ẹ gún pọ̀ mọ́, ẹ̀yin ẹ máa fi wẹ̀. Ah, ṣé ẹ máa yán dídán la yán dán kú, ẹni yẹn máa dán kú ni. Kò sí bó ṣe darúgbó tó, àwọ̀ rẹ̀ máa máa dán ni. Ní ewé tẹ̀ ń wò lọ́wọ́ mi. Paríparí ewé tẹ̀ ń wò lọ́wọ́ mi ò ní pé wọ́n máa tún rẹ́, wọ́n á sànù, wọ́n á rẹ́, wọ́n á tún fi sí ẹ̀fọ́ sínú ẹ̀gúsí, wọ́n á sè sínú ọbẹ̀ ẹ̀gúsí. Yàtọ̀ fún pé bẹ́ẹ̀ ṣe fi sí ẹ̀gúsí yẹn, ó máa dàbí úgú lẹ́nu. Ó tún níṣẹ́ tó tún máa ṣe lágọ̀ọ́ ara yín. Gbogbo ara, àgọ́ ara yín ló máa máa lálàáfíà tẹ́ bá fi ń ṣe bẹ̀ jẹ. Ẹ jẹ́ mẹ́nu dúró náà. Nítorí ìdí èyí, gbogbo ibi tẹ́ bá ti rí fídíò Culture by Ade and Ade, ẹ like, ẹ comment, ẹ share, paríparí ẹ, ẹ follow me. Bẹ́ẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀, iṣẹ́ yẹn á lọ viral. Ó dàbọ̀.